Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa, bàbá. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára ìwọ Jésù lórí ayé wa yìí. A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. A dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn wá, a dúpẹ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. A yìn ọ́ fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. A yìn ọ́ fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. A gbé ọ ga fún ẹwà ìwọ Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, ìwọ la tọ̀ wá. Gbọpẹ́. Olúwa gbàyìn nínú ayé ẹnìkankan. Olúwa gba ọpẹ́ lórí ilé ẹnìkankan. Olúwa gba ọpẹ́. Olúwa gbàyìn. A yìn ọ́ fún ohun tó ti ṣèlérí tó ṣe. A dúpẹ́ fún ohun tó dáwọ́lé. A dúpẹ́ fún pé ìwọ Ọlọ́run yóò yanjú ẹ̀ lónìí. A dúpẹ́ pé Ọlọ́run yóò fọwọ́ agbára rẹ̀ hàn. A dúpẹ́ pé ó fọwọ́ ògo ìwọ Ọlọ́run hàn àti ẹwà rẹ̀ nínú ayé ẹnìkankan. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ bàbá, a tọ̀ ọ́ wá ní àárọ̀ yìí o. Jésù, nawọ́ agbára. Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Láàárọ̀ yìí, Olúwa nawọ́ agbára jáde. Ẹ̀mọ́ járí ọ. Járí ọ nínú ìṣẹ́gun rẹ, bàbá. Járí ọ nínú agbára ìwọ Ọlọ́run. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe fún wa. Fẹ́ ká gbé Ọlọ́run ga fún ààbò rẹ̀ tó péye lórí ayé wa gbogbo. Fẹ́ ká dúpẹ́ fún ọwọ́ àánú Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ. Fẹ́ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ọba tó ní gbogbo ògo. Ọba tó ní gbogbo ọlá ńlá. Ọba tó ní gbogbo ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú agbára Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ Jésù lórí ayé wa, èyí tó fi gbà wá. Thank for the hand of God's grace over your life, over your family, over your children right now. Let us begin to exalt Jesus for what he has done for us. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tó ti ṣe fún wa. Mo fẹ́ ká yìn fún agbára rẹ̀. Jésù ṣé o. Ìwọ tó tó bẹ́ẹ̀ lórí ayé wa. Jésù ṣé o. Ìwọ tó jù bẹ́ẹ̀ lọ. Somebody lift your voice and begin to thank the Lord. Kí èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Ẹ ká yìn nínú ìwà mímọ́ rẹ̀ sẹ́. Ẹ ká yìn nínú oore ọ̀fẹ́ èyí tó fi gba ayé wa, oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́. Let's thank him for the grace of God over our life. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ àánú èyí tó pa wá mọ́ lórí ẹbí, lórí ará. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà. Let us begin to appreciate him of his great love. Fọwọ́ àánú rẹ̀, fọwọ́ ògo rẹ̀, fọwọ́ ẹwà rẹ̀. Somebody appreciate the Lord right now. Ẹ̀ka kó gbé Ọlọ́run ẹ̀ ga fún àrà tí ó ti dá àti ilé tó ti fi ayé wa dá. Let's give that praise to him. Let's honor him. Let's honor him. Let's give that honor to him. Let's worship him with all our heart, with everything that's in us. Pẹ̀lú gbogbo ètò tó wà láyé wa. Just begin to thank him for his hand of his glory. Say, Father, we thank you. We worship you. We give you praise. Just give him praise. Exalt him. Magnify the Lord wherever you are. Let's appreciate this Jesus. Ẹ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ní ìgbà gbogbo. Ọba tó dúró tì wá. Thank him for everything. Ẹ ká yìn fún ohun gbogbo.
Let's thank Him for your life. Ẹ ká gbéga fún ayé wa. The Lord that is with you, the Lord that is for you. Ọba tó dúró tì wá, ọba tó pa wá mọ́, ọba tó fi wá sílẹ̀, ọba tó fi ìfẹ́ rẹ̀ gbà wá lọ́wọ́ ewu gbogbo. Somebody lift your voice and begin to glorify the King. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí, mo fẹ́ ká gbéga, mo fẹ́ ká yìn Jésù ṣé o. Abániṣe òde ọ̀run ó ṣé. Ìwọ tó pa wá mọ́, ìwọ tó kó wa yọ nínú ewu gbogbo. O ṣé bàbá fún iṣẹ́ rẹ nínú ayé wa. O ṣé bàbá fún iṣẹ́ rẹ nínú ayé wa gbogbo. O ṣé bàbá fún iṣẹ́ rẹ lórí ọmọ. O ṣé bàbá fún iṣẹ́ rẹ nínú ẹbí, lórí ọmọ, lórí ará. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, fún ohun tó ti pinnu tí wàá tún ṣe, fún ohun tó pinnu. Let's begin to thank Him for it. Ẹ ká gbéga fún ohun tó ti pinnu, èyí tí ó ṣe, èyí tó ti pinnu, èyí tó dá lára nínú ayé wa. Let's worship Him. Let's give God the praise. Ẹ ká yin Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́wọ́ gbọgbọrọ ó mà ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Aláàánú Góṣẹ́nì ó mà ṣe o. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dúró tì wá. Ọba tó pa wá mọ́. Ọba tó dá wa sí. Somebody thank Him. Just glorify Him. Just exalt Him. Kí èèyàn kókó gbé ga sẹ́. Kí èèyàn kókó yìn lógo. Fún ọwọ́ àánú rẹ̀ lórí ayé wa. Fún ọwọ́ àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Ọwọ́ àánú rẹ̀ lórí ilé wa. Ọwọ́ àánú rẹ̀ lórí ẹbí wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Láti gba gbogbo ọlá, láti gba ìyìn, láti gba ògo, òun ló yẹ. Ẹ ká fi fún. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ògo yẹ onílé ayọ̀. Ògo yẹ Ọlọ́run ìgbàlà ńlá. Ògo yẹ Ọlọ́run ìwòsàn. Ògo yẹ ọba tó pa wá mọ́. Somebody give God the praise and exalt Him and magnify Him and thank Him and worship Him for what He has done for us. Fún ohun tó ti ṣe fún wa, fún ohun tó máa ṣe ní àárọ̀ yìí. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́, yìn fún àánú ńlá èyí tó pọ̀ bí yanrìn, àánú tá a rí gbà ní gbogbo ọ̀nà. Somebody exalt Him, magnify Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ tó dájú, fún oore ọ̀fẹ́ èyí tó dájú ní gbogbo ọ̀nà, fún àánú èyí tó ga. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody begin to exalt Him, magnify Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let us begin to thank Him. Let us begin to worship Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà. Ọba tó gba ayé wa lọ́wọ́ òṣì. Ọba tó gba ayé wa lọ́wọ́ ẹ̀gàn. Thank Him. Let's thank Him. Let's give that praise to Him. Let's give that honor to whom is due. Ẹ ká gbéga. Ẹ ká gbé Ọlọ́run ga. Ọba tó gbà wá. Ọba tó fún ńlá lé wa lọ́wọ́. Just give that praise to Him. Just give that honor to Him. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun fún àánú ìwọ Ọlọ́run. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. We thank you, Lord. We bless you. A yìn ọ́, a gbé ọ ga. A yìn ọ́, a fi ògo fún ọ. A yìn ọ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màmá, mo fẹ́ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Thank Him for your life. Thank Him for the life of your children. Thank Him for what He has planned to do concerning your life. Ẹ ká dúpẹ́ pé ohun tó ti ṣètò láti ṣe, ohun tó ti pinnu láti fún wa nínú àdúrà yìí, ohun tó ti pinnu láti parí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó ti pinnu láti ṣe.
Ohun tó pinnu láti parí. Somebody lift your voice and begin to bless him. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga sẹ́. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Lord, I thank you, Lord, for what you will do concerning my life this morning. Nípa ayé mi, mo gbé ọ ga. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo ní yìn á tóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá yìn yìn Olúwa o. Ọwọ́ rẹ̀ dà. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo ní yìn á tóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá óyá yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Ọwọ́ rẹ̀ dà. Mo ní yìn yìn á tóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga, ọwọ́ rẹ̀ dà. Bóyá dúpẹ́. Ẹ jẹ́ ká yìn bàbá, ọba tó tó bẹ́ẹ̀. Ọba tó ṣàánú ayé wa ni. Yìn á tóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga, kábíyèsí mi yìn yìn Olúwa o. Ó mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo ní yìn yìn á tóbi jù o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé ẹ dúpẹ́ sẹ́yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀ lórí ọmọ sá. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣoore fún wa, ọba tó ṣàánú fún wa, ọba tó dá wa sí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun. Jésù ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé bàbá. Ẹ bá mi gbéga o, ọwọ́ rẹ̀ dà. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Bàbá má rí ìdò lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí jù lọ́lọ́run wa. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí o ṣé, Olódùmarè ńlá. Amọ́pẹ́ wà ní o síwájú rẹ ní. Kábíyèsí o ṣé o, alágbára gíga. Ó yá, ó yá, ó yá. Ọpẹ́ fúnṣẹ́ bàbá. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí ìlú lọ́lọ́run wa. Óyá, óyá, óyá. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá ṣẹ́ o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí ìlú lọ́lọ́run wa. Mo dúró yín. Mo bẹ̀rẹ̀ gbéga gbogbo ọ̀nà gbà. Mo dúró lóyìn. Mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá yípo mo yìn ọ́ lógo. Ọlọ́run o títọ́. Mo wá yípo yìn ọ́ lógo. Ọlọ́run yè óyá óyá. Mo dúró yín. Mo bẹ̀rẹ̀ gbéga. Mo dúró yín. Mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá yípo yìn ọ́ lógo. Ọlọ́run òtítọ́ sẹ́. Mo wá yípo yìn ọ́ lógo. Ọlọ́run ìyè bàbá. Bàbá. Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé sẹ́. Mo yìn bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Ó dá mi sí. Mo dẹ́ni ìgbàlà. Ó gbà mí lọ́wọ́ ìyà ayé. Mo bọ́ lọ́wọ́ sí láyé sẹ́. Mo yìn bàbá lógo. Ọba tó pọ̀ ọmọ nú ewu gbogbo. Ọba tó dá ọ sí lórí ọmọ o. Ọba tó pàlè rẹ̀ mọ́ tí òjò fọ́ kó wọ bẹ̀. Ó mà ṣe Ọlọ́run mi bàbá mi má. Mo mọ̀ pé wá síwájú rẹ̀ níṣẹ́. Ó mà ṣe. Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé sẹ́. Mo yìn bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Olúwa dá mi sí dòní o. Ó ṣé Ọlọ́run mi. Mo dẹ́ni ìgbàlà. Kábíyèsí ó ṣé bàbá. Mo bọ́ lọ́wọ́ sí láyé sẹ́. Mo yìn bàbá lógo. Ó yá, yìn sẹ́. Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yìn bàbá lógo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun o. Ọba tó dá ọ sí, thank him. Lift your voice to him. Exalt him. Magnify the Lord wherever you are. Let the praise of our God be in your mouth.
Jẹ́ kí ìyìn rẹ̀ kó wà lẹ́nu rẹ̀ láàárọ̀ yìí. I want you to appreciate him and give that honor to whom that deserve it. Jesus deserve all our praise. Let glory belongs to him. Let all the glory belongs to me. Ẹ jẹ́ kí gbogbo ògo yẹ Ọlọ́run yìí. Gbogbo ògo yẹ olóní gbogbo ògo ayé wa. Thank him for what he has done for you. Dúpẹ́ fún ohun tó ti ṣe nínú ayé rẹ. Thank him for what he's about to do in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó tún ṣe. I have a full assurance that he's going to do something new tonight, this morning. Mo ní ìgbàgbọ́ pé yóò ṣe ohun tuntun nínú ayé rẹ. That he will hear your cry this morning. Pé yóò gbóhùn ẹkún rẹ láàárọ̀ yìí. Thank him for great thing that is going to happen to you. Dúpẹ́ fún ohun tí ìyanu tí ó ṣẹlẹ̀ sí ọ. Thank him, Lord, that he will hear your voice. Ẹ ká dúpẹ́ pé yóò gbóhùn ẹkún wa o. Thank you, Lord, that you will settle my case. Pé wàá yanjú ọ̀rọ̀ tèmi lónìí. Somebody thank him because he will settle your very case today. Yóò yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Give that praise and honor to him. Ẹ ká gbéga. Give that praise to the Lord. Thank you, Father. In Jesus' name, we pray. Let us begin to ask him to forgive all our sin. Ẹ ká sọ fún Jésù sẹ́, kó Olúwa kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Ẹ kó orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Olúwa dáríjì mí. Ask him to forgive every sin. Olúwa dáríjì mí. Ask him to wash away your iniquity. Olúwa dáríjì mí. Tell him to purify your heart. Olúwa yà ọkàn mi mọ́. Olúwa yà ọkàn mi sí mímọ́ láàárọ̀ yìí. Ask him to purify your heart. Olúwa yà ọkàn mi sí mímọ́ láàárọ̀ yìí. Ask him to come in his power. Olúwa wá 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 sínú ọkàn mi. Tell him to come to reign this morning. Olúwa sọ̀kalẹ̀ wá wá jọba nínú ayé mi láàárọ̀ yìí. Tell him to come to manifest himself to you. Olúwa wá fi ara rẹ̀ hàn fún mi. Tell him to come to manifest himself in every areas of your life. Sọ pé kó sọ̀kalẹ̀ wá, kó wá fi títóbi rẹ̀ hàn nínú ayé rẹ̀ lónìí. Ask him to come to rule. Ẹ pe orúkọ Jésù. Olúwa máa bọ̀ wá. Come to reign. Come to rule. Máa bọ̀ wá jọba. Come to manifest your glory. In Jesus' name, we pray. Ask the Lord, Father, wash me. Wẹ̀ mí mímọ́. Olúwa wẹ̀ mí mọ́. Ẹ o, orúkọ Jésù. Olúwa wẹ̀ ayé mi mọ́. Olúwa wẹ̀ ayé mi mọ́. Ask him to wash you. Orúkọ Jésù dáadáa. Olúwa wẹ̀ ọ̀nà mi mọ́. Orúkọ Jésù kó wẹ̀ ọ́. Ṣùgbọ́n kan bẹ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Wo ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ láyé mi. Gbogbo tí mo kù sí. Ask the Lord to take away every reproach of your life. Gbogbo tó mú àyà rẹ lókè. Gbogbo tó ń dáyà jẹ, gbogbo tó ń dẹ́rù bọ̀ ọ́. Whatever thing that makes you afraid, whatever thing that is creating fear into your life. Ẹ pe orúkọ Jésù dáadáa, Olúwa mú kó ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la lónìí náà. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Bàbá, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Bàbá, èmi kò fẹ́ máa látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó ṣùgbọ́n ayé mi. Óyá, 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 óyá.
Tó wo ṣùgbọ́n Jábèsì bàbá o, ó ṣùgbọ́n ayé mi. Ó yá, gbàdúrà sẹ́ni tó dá ọ. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi táyé ń sọ. Èmi kò fẹ́ máa la tòní lọ. Ohun tí mò ń rí ni ọba tó wo ṣùgbọ́n Jábèsì bàbá ó ṣùgbọ́n ayé mi. Ó yá, bàbá mi o, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì ó ṣùgbọ́n ayé mi. Àìlówó lọ́wọ́ ṣùgbọ́n ni, àbímọ ṣùgbọ́n ni, àìlọ́kọ ṣùgbọ́n ni. Èmi ò mọ tó jẹ́ tiẹ̀. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì ó ṣùgbọ́n ayé mi. Bàbá mi ò bàbá, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi lórí ọmọ. Èmi kò fẹ́ máa la torí lọ o. Ọba tó wó ṣùgbọ́n Jábèsì ó ṣùgbọ́n ayé mi. Ẹ porúkọ Jésù mi tẹ wà. Olúwa ṣàwòtán ayé mi. Porúkọ Jésù, Olúwa ṣàwòtán ilé mi. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa ṣàwòtán ayé mi. Every reproach of my life, every reproach of my life, gbogbo ẹ̀gàn tí ń bẹnu ayé mi, ohun tí ayé ń gàn lórí ọ̀rọ̀ mi, ohun tí ayé ń gàn lórí ìrìn àjò mi, àwọn máa ti pẹ́ ń bẹ̀. Àwọn tó ṣáájú, àwọn tó tẹ́ tó ń débẹ̀ lẹ́yìn ẹ̀, wọ́n ti rí nǹkan mú. That you are there for so long, you are the fourth one that is there, and those people that came behind you, they have moved forward. Orúkọ Jésù, ó yá, ó yá, bàbá lè pẹ́rù santa lè pẹ́rù sàtẹ́. Ẹ gbàdúrà, Olúwa mú ẹ̀gàn mi kúrò. Take away my reproach. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò. Gbogbo ṣùgbọ́n ní orúkọ Jésù màtẹ́tẹ́tẹ́tẹ́lẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Gbogbo ṣùgbọ́n ní ìrìn àjò mi, every reproach of my life. I hope you are lifting your voice to God. Mo lérò pé òun gbàdúrà bí tó wà yẹn. Gbogbo ṣùgbọ́n lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Gbogbo ṣùgbọ́n lórí ọkọ, Olúwa mú kó. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó dán kí ṣùgbọ́n ayé rẹ kó kúrò. Ó dán kí ṣùgbọ́n ayé rẹ kó kúrò. Ẹ gbàdúrà, Olúwa mú ṣùgbọ́n ayé mi kúrò. Ṣùgbọ́n ayé mi lónìí, Olúwa mú kúrò. Take away every reproach ní orúkọ Jésù. Take away every reproach ní orúkọ Jésù. Ohun tí ayé ń gàn, whatever thing as a reproach, ohun tó ń dààmú ọkàn mi, whatever thing that troubles your heart, ní orúkọ Jésù, ọ̀run yanjú ẹ̀ láàárọ̀ yìí. Ẹ gbàdúrà, ọ̀run yanjú ẹ̀ láàárọ̀ yìí. Ask the Lord to settle it. Ask the Lord to settle it. Every reproach of your life, every reproach of your dreams, every reproach of your children, gbogbo ẹ̀gàn ní orúkọ Jésù. Ó yá, gbogbo ohun tó tí ayé ń gàn, ohun tí ayé ń gàn lórí ọ̀rọ̀ mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Psalm 3 verse 1 say, he said, "Lord, how they increase that trouble me." He said, "Many that arise up against me, many being which say of my soul, there is no help for him in God, Selah." Pé kò sí ìrànlọ́wọ́ fún, kò sí, pé kò sí ìrànlọ́wọ́ fún. Gbogbo àwọn èèyàn sọ pé, ah, ẹ sọ pé that thing will work for him or her. Ó tó ẹ sọ pé àdúrà máa gbà, ó ti pẹ́, ó ti ń gba kíní ẹ̀ náà, ẹ má jẹ́ ó tara ẹ̀ bẹ́ẹ̀ yẹn yá. Look at it. You see, "Lord, how they increased that trouble me." He said, "Many are they that rise up against me." He said, "Many being which says of my soul, there is no help." Ọlọ́run ò lè ràn lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ràn mí lọ́wọ́. Ask the Lord to help you. Pa ọ̀tá lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ mi. Silence the enemies over my life. Olúwa ràn mí lọ́wọ́. Pa ọ̀tá lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ mi. I want you to open your mouth to God.
That the one that created you to silence the enemies of your life. Ẹ fi ìyanu mi pọ̀tá lẹ́nu mọ́ o. Ask the Lord to silence the enemies of your life with your miracle. Ẹ fi ògo ayé mi pọ̀tá lẹ́nu mọ́. Ó yá, ó yá, ó yá, màmá ń bolo wa. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, pa ọ̀tá lẹ́nu mọ́ lórí ọ̀rẹ́ mi. Silence the enemies over my life. Ẹ pọ̀tá ilé lẹ́nu mọ́. Ẹ pọ̀tá òde lẹ́nu mọ́. Pọ̀tá ọ̀rẹ́, ẹ pa lẹ́nu mọ́. Aró ẹni ká, ẹni tí ń rò ọ́ ká. The one that is all talking about you all about. Ika baba wo satayaba. The one that are mocking you. Gbogbo àwọn tó ń gàn ọ́. Ẹ gbàdúrà orúkọ Jésù. Olúwa, pọ̀tá lẹ́nu mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo lérò pé à ń gbàdúrà. Mo lérò pé òun òrà mu wẹ́rẹ́wẹ́rẹ́ pápápá. Ẹ máa jù, ṣáà máa jù. Ẹ yóò gbà. Mo lérò pé òun gbàdúrà o. Ẹ because má gbé phone sẹ́gbẹ̀ẹ́, má gbé phone. Don't just put the phone beside you without confessing, saying something. You have to confess something out of your mouth. Èèyàn láti sọ̀rọ̀ jáde. Ó ní open your mouth widely. He said the Lord will fill it. Kò gba dídákẹ́. Ọ̀rọ̀ yẹn ò gba dídákẹ́ torí ẹni tó wà tó dúró ta ayé ẹni náà ò dákẹ́. Ẹ pe orúkọ Jésù. Lord, take away the reproach of barrenness in my life, the reproach of disappointment in my life. Olúwa, mú gbogbo ẹ̀gàn ayé mi kúrò ní orúkọ Jésù. Bá ń pọ̀tá lẹ́nu mọ́ gbogbo àwọn tó yẹ kò sí ìrànlọ́wọ́ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, pọ̀tá lẹ́nu mọ́. Silence the enemies of my life. Ẹ gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. We have not yet shared. Those on YouTube, those on Facebook, Showers of Blessing on radio, everyone share it. Those on the phone, ẹ jẹ́ ká share àkíní yìí. Hallelujah. Ẹ jẹ́ ká share. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Look at it. He said, how did they increase that trouble me? The many that say, that rise against me, say, maybe you will say unto my soul, there is no help for him in God. Kò lè rí nǹkan kan kan tara ẹ̀ ní. Ìwọ náà ò gbúdọ̀ gbà bẹ́ẹ̀. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí, ọwọ́ rẹ̀ dà. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí, àárọ̀ rèé. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Ó yá, sọ bẹ́ẹ̀. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí wọ́n pọ̀ jù. Olúwa, àwọn tí yọ ayé mi lẹ́nu tí pọ̀ tó yìí lórí iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Olúwa, kí ló wí o lórí ọ̀rọ̀ àwọn èèyàn yìí? Wọ́n ti dé, wọ́n wá tọ̀ wá fún ìyanu ni. Óyá óyá, alágbára, fọhùn jáde, iṣẹ́ kan o. Óyá, náwó agbára o. Óyá, dojú ti ogun ayé wọn o. Óyá, jẹ́wọ́ agbára rẹ. Iná na màsáta gàdí pòròkòtò. Óyá óyá, Olódùmarè ńlá. Bàbá Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí kò tó yìí ọ̀ndàdàbà wò. Olúwa, àwọn tí yọṣẹ́ mi lẹ́nu tí kò tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Bàbá o, dé Olúwa ó ṣà fún mi. Bóyá ó yá, di Olúwa.
Him make a place of refuge for you. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Sọ bẹ́ẹ̀, dìde Olúwa ó ṣà, mo sátọ̀ wá ní. I run to you. Dìde Olúwa ó ṣà, ó yá gbàdúrà ó máa kàbà. Dìde Olúwa ní orúkọ Jésù. Bàbá, dìde Olúwa ó ṣà, mo fẹ́ kó sọ jáde. Dìde Olúwa ó that you make them a place of refuge. Dìde Olúwa ó ṣà lọ́wọ́ ìtìjú, lọ́wọ́ ogun yìí. Iná náà máa ṣàtàyàbà lọ́wọ́ agbára yìí ó. Iná náà máa kà gbogbo agbára tó fẹ́ kó rẹ́ dàgbà nínú ayé rẹ sẹ́. Nínà náà máa kú sèté. Dìde Olúwa ó ṣà ṣà fún mi. Ó yá, ṣà ṣà fún mi. Ó ṣà lórí ọmọ. Ó yá, ó yá, ó ṣà lórí iṣẹ́ rẹ ni. Ṣà ṣà fún mi. Bà wọ́n lẹ́nu mọ́ta. Ṣà fún mi. Dá mi lóhùn ṣá. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ṣá, ó yá, ọwọ́ agbára kọkàn. Ṣá ṣá. Ó nànà má kò sòtólì àbá. Ó yá, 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 ó yá. Òré ń bọ̀. Ṣá fún mi. Bàbá, ṣá ṣá fún mi. Lórí iṣẹ́, ṣá ṣá fún mi. Ó yá, ó yá. Make a place of refuge for me. Ìnana masa mo sádọ̀ wá Ọlọ́run mi. Ṣá ṣá fún mi. Ẹ pe orúkọ Jésù. Arógun má sàlẹ̀ tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ṣe asà fún mi. Dìde Olúwa, àwọn tó yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó. Those that trouble my life, àwọn tó yọ ayé ọmọ mi lẹ́nu pọ̀ tó. Olúwa dìde, wọ́n ti sọ pé ó kàn ń gbàdúrà ni. They are just saying, you are just praying. Wọ́n sọ bẹ́ẹ̀, there are many people say, we say of my soul, there is no help for him. Ọlọ́run ò lè ràn lọ́wọ́. Kò lè ṣeé ṣe mọ́. Ẹ pé orúkọ Jésù. Ó yá, dìde fún asà ayé mi. Olúwa, àwọn tó ń yọ mí lẹ́nu o. Àwọn tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ayé mi ti pọ̀ tó yìí. Ìwọ tó pọ̀ nípa tagbára, ṣe asà fún mi. Help me, O God. Bá mi dójú tì wọ́n. Bá mi dójú tì wọ́n. Fìyanu mi dójú tì wọ́n. In the name of Jesus, ask the Lord to put them to shame with your miracle. Bá ń fìyanu mi dójú tì wọ́n. Bá ń fògo mi dójú tì wọ́n. Ní orúkọ Jésù, gbogbo àwọn tó ní kò sí ìrànlọ́wọ́ mọ́. Gbogbo àwọn tó ló ti parí o. Gbogbo àwọn tó sọ pé ó ti tán. Ní orúkọ Jésù, kó yá sa asà fún mi. Alágbára tó fẹ́ kó nàró ní ìdílé. Ní orúkọ Jésù, Olúwa dìde kó gbà mí. Ṣàṣà fún mi. Be a place of refuge for me. Ṣàṣà fún ayé àwọn èèyàn yìí. Ṣàṣà fún ayé àwọn èèyàn yìí. Ṣàṣà fún ayé àwọn èèyàn yìí. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mọ̀ pé láàárọ̀ yìí ẹ fẹ́ kí Ọlọ́run kó rìn kọjá nú ayé yín ni. Gbà tí yóò lẹ́bọ tó lóògùn, ìyá ṣàlọ́sọ, ìyá sàtọ̀ Ọlọ́run wá. Bẹ́ẹ̀ ni, gbà tí yóò ní gbẹ̀tugbẹ̀tu kí èèyàn gbé síbi kan tí yóò sí níbi tí èèyàn á sá lọ. Ẹ wo ọ̀tá lẹ́yìn mádẹ́yìn ò sì padà. Àwọn fẹ́ agbára kún agbára, ẹlòmíín gba, ó ń wọnú ẹgbẹ́ òkùnkùn lọ. Arákùnrin kan ó sọ ẹgbẹ́ tó wà, mention this ẹgbẹ́ tó wọ̀ lọ. Ah, ó lékenkà. Ẹgbẹ́ tí arákùnrin yẹn wọ̀ lọ, kò ìwọ mélòó ló mọ àwọn owó tẹ wọ́ kán? Ó ní bó ṣe wọlé ló ń wọlé. Ó ní ẹnìkan fẹ́ nà ọ́n kíní kan, kíní ẹ ó já sí méjì, ẹni ẹ dọ̀bálẹ̀. Hallelujah. Èwo lè wọ́wọ́? Èmi ò dẹ̀ lè sọ bóyá. Hallelujah. Ìwọ tó lóògùn, tó ní nǹkan kan, tó pé Jésù ló ní. Wọ́n ní ẹni tó lóògùn àrìndán àrìnyà kò ń jẹ áyán. Ṣùgbọ́n àtàyàn àti gbogbo ẹ̀ pẹ̀lú orúkọ Jésù àgbémì ni. Ẹ pọ orúkọ Jésù níbi tí ayé sọ pé ó ti pin fún mi. Where they are thought that in their saying that is over. Ibi tí wọ́n sọ pé ó ti tán fún mi o, pé kò lè ràn mí lọ́wọ́ mọ́, pé ẹ gbàgbé ẹ̀, tó bá ti rí bí eléyìí, kò sẹ́ni tó rí ṣe mọ́. Tó bá ti rí bí eléyìí, kò sẹ́ni tó rí gbà mọ́. Tó bá ti rí báyìí o, ilé àbàkọ́ sàtà. Ohun tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Ohun tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Ó yá, ṣe bí Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Ibi táyé sọ pé ó ti pin fún mi. When the thought is over, when their thought is over, in that place the thought is over. Níbi tí ò sí ìrètí fún ayé mi mọ́. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ dìde, ẹ gbè mí níjà.
Ẹ dá ògo ayé mi padà fún mi. Ẹ ràn mí lọ́wọ́ kí ayé rí o. Àkókò ìyanu mi tó. Níbi sọ pé kò sí ìrànlọ́wọ́. There are many saying there is no help for God. Ó kàn ń gbàdúrà ni. Ẹ má jẹ́ máa tara rẹ̀ mbẹ́. Ilé àmàkóso tó lè kàtàyàbà. Ṣọ́ọ̀ṣì ló ń lọ. Kò sí nǹkan kan. Ó yẹ orúkọ Jésù. Dìde ìyanu mi fún mi. Olúwa, dìde ìyanu. Náwó agbára, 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 náwó agbára. Gbogbo agbára tí ń yọ ayé mi. That power that is putting your life to shame. Gbogbo agbára tí ń dààmú ọkàn rẹ lónìí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, tẹrí ẹ bá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. I hope those on radio, on Akoko Ayomi ẹ̀ ń gbọ́ mi. I told us you can join Akoko Ayomi. Anytime I'm live, you can listen through that app. Just download the app on your phone. And also the people on Showers of Blessing, because I'm using the machine that I'm using act up a little bit before the, so I believe I'm using another thing. Maybe you can listen to me. Gbogbo ẹ̀yin tí a lórí Showers of Blessing, mo rò pé ẹ̀ ń gbọ́ mi àbí? If you can hear me, please say amen, because I'm using another machine for that. Hallelujah. Praise the Lord. If you can hear me, say amen. You can hear me. I can see the Facebook and YouTube that you people can hear me. Yeah. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, dìde. Bá mi pa wọ́n lẹ́nu mọ́. Ẹ jẹ́ kí ìyanu mi fọhùn jáde. Let my miracle speak. Ẹ jẹ́ kí ìyanu mi fọhùn jáde. Àkókò ti tó. Ayé ń retí ìyanu, wọ́n ń dúró dè, wọ́n ń bá mi ń kà á. Wọ́n gbọ̀ngàn ti gbàgbé ọjọ́ tó débẹ̀. Ìwọ gan ti gbàgbé, even though you have don't know the time that you got there. Ayé ìwọ gan ti gbàgbé ẹ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀, àwọn mọ̀, wọ́n bẹ́ẹ̀ ń kà á. Ó ti mọ̀ àti ṣe díẹ̀ tí sister yẹn ti débẹ̀, wọ́n máa ṣiṣẹ́ tí brother yẹn ti wà bẹ́ẹ̀. Mo bá báwo lẹ ṣe mọ̀, wọ́n bá wọn kà náà, mo mọ́jọ́ tó lọ náà. Wọ́n yí mọ́nu kàlẹ́ndà fún ọ, wọ́n sì wá ń dóde ìtìjú ẹ. Wọ́n ń dúpẹ́ àwọn kan táwọn fẹ́ gbọ́ nìyẹn pé kò rí ṣe láyé. Ẹ pọ orúkọ Jésù. Wọ́n ti sọ pé kò sí ìrànlọ́wọ́ fún mi látọ̀dọ̀ rẹ̀. Olúwa, dìde fún mi. Ìwọ ní bí asà mi, ṣé bí asà mi. Fàdáṣọ àṣírí bu ayé mi. Cover my life. Ẹ daṣọ ògo bò mí. Ẹ má jẹ́ ọ̀rọ̀ mi já sí ìtìjú. Ẹ má jẹ́ tèmi gbénú ayé tí mo wà. Ní orúkọ Jésù, ẹ fi oore tí ọkàn mi ń béèrè fún. Ẹ fi oore tí ọkàn mi ń béèrè fún. Ẹ fi oore tí ayé mi ń ké pè. Ẹ fi ẹ yànda fún mi. Whatever thing your heart is crying for, that your heart is longing for, ẹ pọ orúkọ Jésù, that the Lord God of heaven to grant unto you. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Oore tí ọkàn mi ń béèrè fún, oore tí ayé mi ń béèrè fún, pọ orúkọ Jésù, that the Lord God of heaven to grant you. Ìwọ agbára ìdíwọ́, ìwọ agbára olùdènà, ìwọ agbára fìyàjáyé ẹni, ìwọ agbára fìyàjẹ́ ẹni, afáyé ẹni yíyẹ rẹ̀, apọ́n ayé ẹni lójú. Ẹ pọ orúkọ Jésù. Agbára tí ń ṣẹ́ nínú ayé ẹ lónìí, ó yá, agbára náà kó bàjẹ́, agbára náà kó dasán lórí ayé mi, yóò di asán lórí ayé ọmọ mi, yóò di asán lórí ìrìn àjò mi, yóò di asán lórí ìdáwọ́lé mi gbogbo. Lánàá kó gbàdúrà. Agbára láti dasán ni o, agbára láti dasán ni o, ipá yẹn láti bàjẹ́, ipá ẹni bí, the power of darkness, ipá ẹni bí, ipá àwọn ẹni òkùnkùn, ní orúkọ Jésù, ìtàn sà lórí ayé mi, ìtàn sà lórí ayé mi, tọ́lá pé kò sí ìrànlọ́wọ́ fún mi mọ́, ní orúkọ Jésù, ìtàn sà pọ̀ ti pín pé kí n gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni tó pọ̀ ní pàtàgbà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, fi ìyanu rẹ hàn. Olúwa, fi ìyanu rẹ hàn fún mi. Olúwa, fi ìyanu rẹ hàn fún mi. Dìde kó fi ìyanu rẹ hàn fún mi. Rise, O God, manifest your power to me. Olúwa, dìde kó fi ògo rẹ hàn fún mi. Mo fẹ́ rí ọ, bàbá. Olúwa, mo fẹ́ rí ọ, bàbá. Tíyàn bá rí wa, tó bá when God reveal himself, you will know. Wọ́n ní gbà, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Tí Olúwa bá farahàn, wàá mọ̀, á mọ̀ pé Olúwa farahàn, pé àbí pásítọ̀ gbàgbé yóò fa. Tó bá ti farahàn, ìyẹn gá mọ̀ pé nǹkan dé. Ẹ porúkọ Jésù. Olúwa, farahàn. Gbogbo ọ̀tá rẹ yóò bẹ̀lúgbẹ́, yóò bẹ̀lúgbẹ́, wọ́n sáwọ́gbọ́, torí pé kó Olúwa farahàn.
Olúwa rán iná ṣáájú ẹ̀. Anamakosate. Òkun rí Olúwa, ó bìlà. Òkun pípa ó rí Olúwa, ó bìlà. Olúwa, sọ bí títóbi rẹ di mímọ̀ fún mi. Bó o ṣe tó, ẹ pọ orúkọ Jésù. Bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí. Bó o tó bẹ́ẹ̀ láti fún àwọn èèyàn yìí lọ́mọ. Bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí. Bó o tó bẹ́ẹ̀, bó o lè fún wọn ní ìwé ìgbélù. Bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí. Bó o tó bẹ́ẹ̀, bó olùwòsàn ni ọ́. Father, manifest your greatness that you can bless, that you can bless the womb, that you can open the door. Ó yá, ó yá, ó yá, ó yá. Bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí. Ọmọ náà lànà kó o gbàdúrà pé bó ṣe tó ilé abakasa tayaba. Bó o ṣe tó, bàbá, sọ di mímọ̀ láàárọ̀ yìí. Bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Mo ní bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí ní kapasata, bó o lè lànà níbi tí ò sí ọ̀nà. Bó o ṣe tó, sọ di mímọ̀ láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ààyè kò gbà yín, ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó. Ṣé n tá à ń bá sọ̀rọ̀ ó ju 10 Donald Trump lọ. Ó jù lọ, ó ju ọba orílẹ̀-èdè gbogbo lọ. Kí ni kò ní? Mo ní ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ tí a bá rí àǹfààní rí Donald Trump as the president of America, inú kó bá gbọ́ ọ̀ lẹ́tà Nàìjíríà, Buhari, tá a bá rí àǹfààní rí Buhari, inú wa dùn pé tí n bá lè wọ ọ́fíìsì Buhari yẹn, that you can able to enter Buhari office or Donald Trump, you believe that something is going to happen. Ọkàn á balẹ̀ pé ó tẹ̀lé fún ẹ lẹ́tà pé kó lọ sí ministry kan, kó lọ gba nǹkan kan. Mélòó mélòó ẹ tó ní gbogbo ẹ lọ́wọ́? Mélòó mélòó ẹ bá tó ní gbogbo ẹ lọ? Olúwa, ẹ ti tóbi tó, ó tóbi bàbá. Olúwa, ẹ ti tóbi tó. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ti tóbi. Ó yá, sọ bẹ́ẹ̀, sọ fún Olúwa, ẹ ti tóbi tó. Sọ fún bẹ́ẹ̀, Olúwa, tell him, ẹ ti tóbi tó. Ó tí mò ń sọ kéré. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó. Ó pọ̀ ju Ọlọ́run ilé àbàkàsàtà, ojú bẹ́ẹ̀ lọ bàbá. Ohun tí mo gbé wá, ohun kékeré lọ́dọ̀ rẹ ni. Ó yá, fàánú gbà wá, fàánú ṣe é, jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀, jẹ́ kó gbogbo fara ọlá rẹ kó bú jáde, sọ bí títóbi rẹ di mímọ́. Bàbá wa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó o bàbá. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó, ẹ ti tóbi jù. Olúwa, ẹ ti tóbi tó. Kábíyèsí bàbá mímọ́, Olúwa, ẹ ti tóbi tó. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó. Káyé kórí ògo rẹ nú ayé àwọn èèyàn. Let God manifest his power in your life. Ayé kórí ẹwà Jésù. Ògo Ọlọ́run bú jáde lọ́wọ́lọ́wọ́. Kò tóbi jù bẹ́ẹ̀ lọ. Ìnànà màkúdà bàkúṣàtà. Ó yá, náwó agbára jáde bàbá. Ó pọ̀ ju ogun yìí lọ. Ilé àbàkúṣàtàtàtì. Kí ló ń béèrè tó ní lọ́wọ́ bàbá? Bàbá mi wá, ẹ Fún ẹni tó tó pè lẹ́ni tó tóbi yìí tí ò lè ṣe. Kí ni Ọlọ́run yìí ò lè ṣe? All things are possible for them. He declared himself to be that all things are possible for him. Ó sọ bẹ́ẹ̀ pé gbogbo ní ṣíṣe fún òun. Ẹ pé orúkọ Jésù, ohun tí mò ń bọ̀ sọ tóbi jùlọ. Dámilọ́lá ògo rẹ̀. Daddy, crown me with the glory of your life. Dámilọ́lá ìwé ìgbélú tí mò ń béèrè. Is that your request? Dámilọ́lá ọmọ tí mò ń pè fún. Mílíà Masaida. Orúkọ Jésù. Olúwa ó tóbi o. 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 Ó ti tóbi o bàbá. Ó ti tóbi bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ṣàmín dáadáa. Ìwọ tó ti ṣe àkíní ẹ̀, make sure you share it. Be a blessing this morning. Hallelujah. Ta ni ọmọ ẹ̀ jẹ́? Ó dẹ̀ àfẹ́ gbọ́ ọmọbìnrin. Mo ṣe ń wo kíní. Ẹ pé kò ń ṣe mi sọ pé 18, mi sọ pé 19, exact 20, exact 20 gẹ́gẹ́ lọmọ yẹn, 20. Ta lọmọ ẹ̀ tó wà ní àdúrà yìí tó yẹ pé exact, kò mi sọ pé 21, mi sọ pé 22, mi sọ pé 23 o, méjì àti òdo ní, méjì àti òdo, I mean 20. Ẹ pé ọmọ ẹ̀, ẹ pé tó bá wọ ọmọ yẹn gan kò ó lè wá pé bọ́ ló báyìí tó lọ́wọ́lọ́wọ́ báyìí, 20 lè ń gbé lọ. Hallelujah. Mo gbàdúrà, ọwọ́ agbára kó kàn, ọwọ́ agbára kó kàn, ọwọ́ agbára kó kàn, ọwọ́ ìṣẹ́gun kó kàn, ọwọ́ agbára kó kàn, ọwọ́ ìṣẹ́gun kó kàn, ọwọ́ oore ọ̀fẹ́ kó dájú, ọwọ́ àánú kó pọ̀ sí ní orúkọ Jésù. Ààbò dájú lórí ọmọ gbogbo, ààbò dájú lórí ọmọ gbogbo, ààbò dájú lórí ọmọ gbogbo. I pray that Lord Jehovah God cover all your children. Ẹni tó fẹ́ pé kó sunkún lórí ọmọ, kí Ọlọ́run kó lè jìnnà, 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 kí Ọlọ́run kó lè jìnnà. Àánú kó dájú, oore ọ̀fẹ́ kó pọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmín dáadáa, àmín, àmín lórúkọ Jésù. Ò ní gbọ́mọ sí. Bẹ́ẹ̀ ni ìròyìn ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Màá tún sọ lẹ́ẹ̀kan sí o, ò ní gbé ọmọ sí. Ìròyìn ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Ò ní gbọ́ ọmọ sí. Ìròyìn ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Wọ́n ní wá fi wọ́n ní wá no bad report for you. O ò ní gbé ọmọ sí. Ìròyìn ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. O ò ní gbà á. Tó bá kọ ọ̀run, ọ̀run fàya, ọ̀run yá dànù, ọ̀run bàjẹ́, ọ̀run sọ́dá sán. O ò ní jókòó kan mú ìròyìn ìbànújẹ́ wá bọ̀. O ò ní gbọ́. Lórí tiẹ̀ náà wọ́n ní gbọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. Make me to laugh. And also everyone that on Akoko Ayomi, please go and follow on Showers of Blessing. Is anyone here that have not yet subscribed to follow on Showers of Blessing on YouTube, on Facebook? Please go and do that, because anytime I'm coming in English section, I use that Showers of Blessing now for in English part. So if you don't see, I can use it in Yoruba time, it doesn't matter. So you can join, just click follow. As you follow on Akoko Ayomi, go and follow, subscribe to your YouTube channel. Just do all those things. Download Showers of Blessing and also download Akoko Ayomi. Do that, please, because if I'm coming live, I use different platform to come to us, especially on Facebook. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ó yá kó dán kó gbọ́ ìròyìn ayọ̀ sẹ́.
Kí Ọlọ́run kó sọ títóbi rẹ̀ dímọ̀. That Lord should manifest his power in your life. Àkókò ire mi tó. Ẹ fún mi ní àṣeyọrí. Àkókò rẹ̀ that the Lord to give to you progress, success. Ohun tí ọkàn mi ń pòǹgbẹ fún ni pé mo fẹ́ ṣe eré ní ọdún yìí. Ohun tí ọkàn mi ń pòǹgbẹ fún ni pé kèmí náà fẹ́ roore mú. What my heart is crying for is for you, God, to do great things for me. Ohun tí ọkàn mi ń pòǹgbẹ fún ni pé kí ọ̀nà mi là. Ohun tí ọkàn mi ń pòǹgbẹ kémi náà kàn kí èmi kú oríire. Ìwọ orí mi gbáre. Orúkọ Jésù. Ìwọ orí mi gbáre. Orúkọ Jésù. Masanda labako ṣàtàyàbò. Ìwọ orí mi gbáre. Let your life receive the blessing. Ìwọ orí mi sọre. Ìwọ orí mi gba ohun ayọ̀ yìí. Lánàá kó pe Jésù. Orí yín kó gbáre. Orí yín kó gbáre. Orí yín kó ríre mú. Orí yín kó ríre gbà. Ayọ̀ yín kó dé. Ayọ̀ yín kó pọ̀. Ní orúkọ Jésù. Olúwa kó yà yín lẹ́nu. Ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà ògo kó là. Ọ̀nà àbáyọ kó là. Let there be a way out. A way out for progress. A way out for fulfillment. A way out for success. A way out for open heaven. Ní orúkọ Jésù. Ohun ẹ̀rí ńlá kó ṣẹlẹ̀. Ohun ẹ̀rí ńlá kó ṣẹlẹ̀. Ohun ẹ̀rí ńlá kó ṣẹlẹ̀. A things of great testimony. Ohun ẹ̀rí tí ọkàn yín gbàdúrà fún. Ohun ẹ̀rí ọ̀nà àbáyọ. A way out. Ohun ẹ̀rí ní orúkọ Jésù àṣepé. Ohun ẹ̀rí ó yá kó fara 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 fara. Ohun ẹ̀rí kó fara ní orúkọ Jésù. Ohun ẹ̀rí kó fara nínú ayé yín lónìí. Ohun ẹ̀rí kó fara ní orúkọ Jésù ní ọ̀nà yín lónìí. Ohun ẹ̀rí kó fara lórí ọmọ lónìí. Ohun ẹ̀rí kó fara lórí ọ̀nà yín lónìí. Ohun ẹ̀rí kó fara. Let it manifest níbi tí a ti ń wojú Olúwa. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Ọba tí ń dáhùn àdúrà. Ọba tí ń dáhùn àdúrà. The Lord that answer his prayer. The Lord that hear the voice of his children. Ọba tó ń gbóhùn ẹkún àwọn tiẹ̀ ní orúkọ Jésù, kó gbóhùn yín lónìí, kó dáhùn, kó fi ìyanu fún yín. Ohun tẹ́ ẹ̀ ń wá síwájú rẹ̀ fún, kó mú lé yín lọ́wọ́. Ohun tí ẹ̀ ń wá síwájú rẹ̀ fún, whatever thing that you are coming before him, ilé abaku ṣàtàyàbá, let God of heaven give it to you. Ohun tẹ́ ẹ̀ ń béèrè níwájú ẹ̀, ó yẹ rí gbà, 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 rí gbà. Receive it in Jesus' name. Receive it. Ẹ gbà, ẹ gbà. Ìwọ olùdènà kúrò, ìwọ ajínigbé kúrò, ìwọ abárẹ́jẹ́, ẹ̀mí abárẹ́jẹ́, ẹ̀mí ajínigbé sálọ ní orúkọ Jésù. Ẹ̀mí ayé ògo dànù, abárẹ́jẹ́ àtẹ̀jú ògo mọ́lẹ̀, màkúlà bàkúṣàtẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mi yẹn ó yá pòórá. Kólúwa kó ṣe yín lógo ní orúkọ Jésù. Kólúwa kó gbé yín dìde. Kólúwa kó ṣe yín lógo. Kólúwa kó gbé yín dìde. Olúwa kó yà yín lẹ́nu. Let God surprise you. Àkókò rẹ tó, ẹ gbárí Ọlọ́run. Àkókò ògo tó, ẹ gbá ògo Ọlọ́run. Àkókò ìyanu tó, receive your miracle. Àkókò ọ̀nà àbáyọ fún ńlá ó ti tónú ayé yín, ó yẹ rí gbà. Ìyanu ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là á kí oṣù yìí tó parí fún mi. Kí ni à ń béèrè tọ́lọ́run ò ní lọ́wọ́? He has it in his hand. Kí ni à ń képe fún tí ò ní lọ́wọ́? Tell me what are the very thing that you are asking God. He has it all. Ilẹ̀kùn lè yàn kàn tí Ọlọ́run ò ní kọ́kọ́ láti ṣí. Ọba tó lóhun gbogbo lódùlódù, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi. Orúkọ Jésù, kí ọlá Ọlọ́run kó hàn nínú ayé ẹ̀. Ọlọ́run, ọlá Ọlọ́run yìí hàn nínú ayé mi. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi. Orúkọ Jésù. Orúkọ Ọlọ́run ẹ ò ẹ ò gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́ bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi o bàbá. Is that not what the people are saying? Olúwa lè ṣe é, Olúwa lágbára, Ọlọ́run ìyanu ní ó lè sọ. Pastor Festus náà máa ń sọ. Bẹ́ẹ̀ ni Olúwa dẹ̀pẹ́ wá ṣe é. Gbogbo ènìyàn ń sọ pé Ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò bá. Óyá óyá ò, gbogbo ènìyàn sọ pé bàbá, ọlọ́lá ni ọ́, ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé jẹ́ kí n rí ọlọ́lá ni ọ́, bàbá mi, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò bàbá. People are saying that you are God of miracle. People are saying that all things are possible for you. People are saying that I should come to you. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, bàbá mi ò, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ayé mi ò bàbá. Gbogbo ènìyàn sọ pé Jésù, ọlọ́lá ni ọ́, kábíyèsí. Gbogbo ènìyàn sọ ó yá ṣe fún mi o, ọlọ́lá ni ọ́, ànànà, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò bá. Kábíyèsí, ṣèyanu, Ọlọ́run mi. Kábíyèsí, agbára rẹ̀ hàn, bàbá mímọ́. Kábíyèsí, náwó agbára rẹ̀ jáde. Ó yá, ṣe káyé rí, kẹ́bí lè mà pé wọ́n lọ́lọ́run mi. Ó yá, náwó agbára jáde sẹ́. Ó yá, náwó ògo jáde o, bàbá. Jésù. Ayé àwọn èèyàn kó ní ẹ̀rí ohun rere láyé. Ayé wọn kó lẹ́rìí ògo ńlá. Olúwa Ọlọ́run tó lágbára. Náwó agbára rẹ, Ọlọ́run tó náwó agbára. Óyá óyá, náwó agbára rẹ, Ọlọ́run tó lágbára. Bàbá, náwó agbára rẹ, Ọlọ́run tó tóbi. Óyá, títóbi rẹ hàn, Ọlọ́run tó lágbára. Bàbá, náwó agbára rẹ, Ọlọ́run tó tóbi. Óyá óyá, títóbi rẹ hàn. Óyá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé bàbá, ọlọ́lá ni ọ́. Elia, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò bá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Kábíyèsí, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá. Sọ fún, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé. Ó yá, lórí ọmọ. Ó yá ó yá ò, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé. Ó yẹ sọ fún, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi ò bá. Bàbá rẹ̀, kọ́lá rẹ̀ hàn o lórí ilé bàbá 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 bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn. Inanana soto pradagada. Oya nana masite libo brata yara. Oya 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 oya. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi o, bàbá. Ai Masaida kóra Masaida. Arákùnrin kan wà nínú àdúrà yìí. Mo rí pé o sọ nípa ẹ̀rí Ọlọ́run láìpẹ́ yìí. Mo ń gbóhùn ẹ̀ that you are giving a testimony. Arákùnrin kan wà nínú àdúrà yìí, ọkùnrin ni. Láìpẹ́ yìí, ohùn á jáde fún ayé láti sọ nípa ẹ̀rí Ọlọ́run fún ayé ẹ̀. There's a man here. Arákùnrin kan wà nínú àdúrà yìí. Gbóhùn tí mo ohùn á jáde. Ayé á gbọ́. Ọlọ́run á ṣe ẹ́ lóore ńlá láìpẹ́. Gbogbo yẹn á gbọ́. Ọkùnrin ni ọ́. Mo rí pé òun sọ̀rọ̀, òun mo ṣe ń kọrin, mo rí pé òun sọ nípa ẹ̀rí. And I pray it will manifest. There's somebody here, a male. I'm hearing you giving a testimony. Mo rí pé òun sọ nípa ẹ̀rí. Láìpẹ́ láì jìnnà, wàá sọ nípa ẹ̀rí yẹn tí gbogbo yẹn á gbọ́. Amen. Ẹnìkan náà ó dàbẹ̀ pé ẹrù tó gbé wọnú àdúrà yìí, with everything as a load upon your life. Hallelujah.
Kò gbúdọ̀ sí gimmicks bẹ́ẹ̀. Kí ni gimmicks fẹ́ wà ń bẹ̀ fún? Kò gbúdọ̀ wà ń bẹ̀, kò gbúdọ̀ sí ẹ̀tàn ń bẹ̀. Ẹ̀tàn bá wo ẹ pé lóòótọ́ ló wà kó fara ẹ̀ tó bá sì jọ́ kó olùkọ́ ẹ̀ jókòó jẹ́ ni. Kò sọ̀rọ̀ pé ẹnìkan ló ń gbàgbá kí mo fẹ́ kò ní orúkọ Jésù. Wọ́n ní gbogbo ohun tó gbé wọnú àdúrà yìí, every load in your life, gbogbo ẹrù wo tó bẹ wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, kó pòórá. Àmín. Ṣàmín dáadáa. Gbogbo ẹrù wo ètò bẹ wọnú àdúrà yìí, every load that follow your life to this prayer, every load that follow you, gbogbo ẹrù tó bẹ wọnú àdúrà yìí, gbogbo ẹrù tó bẹ wọnú àdúrà yìí, lórúkọ Jésù, gbogbo ẹrù tó bẹ wọnú àdúrà yìí, lórúkọ Jésù, kó pòórá. Àmín. Ṣàmín dáadáa. Mo lérò pé ẹ ṣì ń gbọ́ mi. Yìí àmàkáfà orúsàtẹ́lẹ̀ bàkàṣàǹdàyà. Gbogbo ẹrù tó gbé wọnú àdúrà yìí, ọ̀run kó gbé kú. Let it disappear. Every load disappear. Every load of failure disappear. Every load of stagnancy disappear. Every load of disappointment disappear. Gbogbo ẹrù pátá èyí tó wọnú àdúrà yìí pẹ̀lú rẹ, every load in the name of Jesus Christ of Nazareth, gbogbo ẹrù tó gbé wọnú àdúrà yìí, every load that you carry, that you follow you, that followed you to this prayer, gbogbo ẹrù tó bẹ́ wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, kó pòórá. Àmín. Gbogbo ohun tó gbèrú wọlé yìí, àmàkúrà bàkúṣàtàyàbà, gbogbo ohun tó gbèrú wọ sínú àdúrà yìí, gbogbo ohun tó bẹ́ wọnú àdúrà yìí wá, gbogbo tó ń dààmú ọkàn rẹ, gbogbo tó ń yọ ọ́ lẹ́nu, gbogbo tó ń pọ́n ọ́ lójú, gbogbo tó ń mú ọ sọkún, gbogbo tó ń banú rẹ jẹ́, gbogbo tí ò jẹ́ kí ayọ̀ yẹn pé, èyí tó gbé wọnú àdúrà, èmi ò mọ̀ tó jẹ́ o, ní orúkọ Jésù, ọ̀run gbé kúrò lórí ẹ̀. Àmín. Ṣàmín dáadáa, màmá. Gbogbo ẹrù tó gbé wọnú àdúrà yìí, gbogbo ẹrù tó gbé wọnú àdúrà yìí wá, ní orúkọ láàárọ̀ yìí, whatever load that you carry to this prayer, whatever load that is in your life that you carry into this very prayer this morning, gbogbo ẹrù èyí tó gbé wọnú àdúrà ilé wa, ní orúkọ Jésù, ó pòórá. Àmín. Ó pòórá. Àmín. Ó pòórá. Àmín. Ó pòórá. Àmín. Olúwa finá sí. Àmín. Gbogbo ẹrù kẹrù tó bá lè jẹ́, ó di ẹni òmìnira lórí ẹ̀. Ó di ẹni òmìnira lórí rẹ̀. Ó di ẹni ìṣẹ́gun lórí rẹ̀. Ẹrù yẹn di ogun ìgbàgbé. Ogun yẹn tánu ayé rẹ lónìí. Ogun yẹn parí pátá. Ò rí mọ́, ò rí mọ́. Ẹ̀rí rẹ dájú. Your testimony manifest to you. Ẹ̀rí rẹ farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. I don't know what happened to Facebook, but I believe those on Showers of Blessing, no, on YouTube can still hear me. I don't know what happened. Mọ̀ pé ẹnìkan tó yẹ pé Ọlọ́run fẹ́ gbàdúrà, ó ti gbàdúrà ẹ̀. Gbogbo ẹ̀yin tí tẹ́ ẹ̀ gbọ́ ohun tí mo sọ yẹn, ṣùgbọ́n ẹ̀rí kó wá bá yín bí tẹ́ wà. Ẹ̀rí Ọlọ́run kó wá bá yín bí tẹ́ wà. In the name of Jesus. Ẹ̀rí Ọlọ́run kó farahàn bí tẹ́ wà. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. That's why I told us that we should have every channel on your side, on with you. We can ní gbogbo channel yẹn in case tí nǹkan bá ṣẹlẹ̀ sílẹ̀, you can able to switch over. I can see the YouTube working, but I can't see the Facebook working. So that's why I told us to have all those things, those channel with us to be able to switch over to different way to listen to the prayer. And the Lord Jehovah God will do great things for us in Jesus' name. And also, ní the prayer continue in the morning by God's grace in the morning. And also remember, today is Friday and we have a praise of shouting to the Lord, which I encourage you to be there.
Mo rọ̀ wá ká wà ńbẹ̀ ní alẹ́ yìí ní aago 6. So it's going to be from our place of worship. And also if you are in the area, ah, Pastor, in the area, okay, wọ́n ní COVID-19 ṣẹlẹ̀, don't worry, take your mask with you. We do your temperature for you. Hallelujah. But don't worry, you just feel free. If you have the comfort, just come to the house of God. Ilé Ọlọ́run ni Sátánì ò ní tibẹ̀ pa. Sátánì fẹ́ tì ní, Sátánì fẹ́ ṣe nìyẹn pé kó ti ilé Ọlọ́run pa. Ó ti mọ̀, he knows the power behind it. He knows when the children of God gathers together, he knows things that will happen. Ó mọ̀, so ó fẹ́ tibẹ̀ pa. Ṣùgbọ́n Olúwa yóò dojú tì í. Àìsàn yìí lórúkọ Jésù, Olúwa yóò mú wa borí ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo orílẹ̀-èdè gbogbo yóò borí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So let's just put in mind this evening, there's a prayer this evening in the morning, láàárọ̀, the English section. There's no prayer in the evening. Friday, ilé kò sádùúrà. It's going to be pray, shout of praise. So join on YouTube, join on Facebook, join on Showers of Blessing. It's only one place that I know that is, I don't know, is going to be on Akoko Ayomi app, and on the phone. That's only two places. Akoko Ayomi Radio is not going to be live this evening, and also on the phone because it's a praise shout. So you can join on Facebook, join on YouTube, join, subscribe to follow, and also join on Showers of Blessing to praise God. And I know that Lord Jehovah God, because when praise goes up, blessing comes down. So heaven will release the blessing to you. Mo nígbàgbọ́ pé ẹnìkan, Olúwa tú ẹ sílẹ̀ lọ́wọ́ ẹrù wúwo ayé ẹ. Kọ̀rọ̀ ilẹ̀. Somebody, the Lord has set you free from every load of your life. Lọ́wọ́ ẹrù wúwo tó gbèrú wá sínú àdúrà yìí. Wàá rí pé òmìnira dé, wàá sì wà mí. Arákùnrin kejì tí mo, arákùnrin tí mo sọ yẹn, arákùnrin máa gbogbo yẹn ẹ gbọ́, arákùnrin á sọ nípa ẹ̀rí Ọlọ́run. Mo rí pé òun give testimony. Mo rí pé yóò farahàn fún ọ. Ohun yẹn yóò di mímọ̀. Ayé á sì gbọ́, wọ́n á sì bẹ̀ ẹ̀yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àbò dájú lórí ọmọ o. Àbò dájú lórí ọkọ o. Àbò dájú lórí ọmọ o. Àbò dájú lórí ọkọ o. Àbò dájú lórí ọmọ o. Àbò dájú lórí ọkọ o. Ọkọ rẹ ò ní ṣubú lójijì o. Ọkọ rẹ ò ní lulẹ̀ lójijì. Àbò dájú lórí ọkọ o. Àbò dájú lórí ọkọ o. Àbò dájú lórí ọkọ o. Ò ní gbọ́ ìbànújẹ́ lórí ọkọ o. Ní orúkọ Jésù, ò ní gbọ́ ìbànújẹ́ lórí ọkọ o. Ò ní gbọ́ lórí aya o. Ẹ lórí ọkọ ẹ lórúkọ lọ́nà jíjìn, ò ní gbọ́ ìbànújẹ́ o. Ò ní gbọ́ o. Shall be far away from you. Bad news shall be far away from your doors. In the name of Jesus, you are covered by the blood of Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Thank you for being here. Thank you for, and also you can be a blessing to, can go on our website to be a blessing to support the work of God. And I pray the Lord will go over, God will do great things for you. God bless you. See you in the morning by God's grace by 6. God bless you. Bye bye. Thank you. Ó dàbọ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run bá yín gbé. Ẹ̀jẹ̀ Jésù yẹ omi ẹ̀ sí mọ́. Ìyanu ṣẹlẹ̀ láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. Thank you for being here. Thank you for coming. Bye bye. Ìyẹn